TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan-ò-jọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì ètò yìí àti amóhùnmáwòrán yìí ń bá fẹ́ dé. Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, tí ọ̀sẹ̀ tó ń bọ̀, Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀, kò ní jẹ́ kó jẹ́ àṣemọ̀ fún wa. Tí a ṣe lónìí náà kò ní jẹ́ àṣemọ̀ láṣọba mi aláwòrán bí. Ó yẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, má jẹ́ kí n da yín lágara ọ̀rọ̀ sàn láàrin àjẹnímú ní pẹ̀kọ̀rọ̀ àfẹ́tẹ̀mí ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè òun ló fún mi ṣe ní gbogbo ìgbà. Apàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ́kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n dání náà ni ọ. Ó yá, ẹ ti mọ̀ bá ti máa ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé lábala lábala ládé ẹ̀rọ ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì, á lọ sí orí pápá láti lọ gbọ́ ìròyìn eré ìdárayá lórí pápá. Abala tá a bá dé láti máa túṣu dé sàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Bákan náà, abala tó wá kẹ́yìn láti láǹfààní láti ṣe bẹ́ẹ̀ gba àlejò wa gẹ́gẹ́ bí àlejò. Ta ni alálàyé wa láàárọ̀ yìí? Ṣé bàbá Gbàgede Ìmọ̀ ni? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ ẹ bá rí wọn, ẹ sì má jẹ́ kó yà yín lẹ́nu tó bá sì jẹ́ ẹni tó súnmọ́ wọn náà ni wọ́n fẹ́ bá mi pẹ̀kẹ́ lu ohun tá a fẹ́ pẹ̀kẹ́ lù láàárọ̀ yìí. Ó yá, ayé ká ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, àwa ń bẹ̀ o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Lórí ìkànnì YouTube wa, àwa ń bẹ̀, ẹ subscribe kẹ́ lè máa rí wa wò gẹ́gẹ́ bí ẹ ṣe máa rí wa wò. Ẹ wo àyè sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́kọ́ tí mo fẹ́ mẹ́nu bà láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó dàbí àkànṣe iṣẹ́ lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó mà tuntun ṣe bẹ́ẹ̀, ó tuntun ṣe àkànṣe iṣẹ́ kan lẹ́ka ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ni wọ́n ṣe ṣe? Àwọn èèyàn wọn gan ni wọ́n máa jẹ àǹfààní ètò ìlera yìí. Ẹ̀ máa mú gbọ́ yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn ayọ̀ rèé o, wọ́n ní iléeṣẹ́ China kan wọ́n máa ti yọ̀ǹda ọkọ̀ òfurufú tí wọ́n gbẹ́sẹ̀ lé, ọkọ̀ òfurufú torílẹ̀-èdè Nàìjíríà ní o. Láàrin mẹ́ta wọ́n yọ̀ǹda ẹyọ kan. Kí ló dé tí wọ́n ṣe yọ̀ǹda ẹyọ kan? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́yìn ni kò ní dọ̀la. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ ọ́ di mímọ̀ o wípé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí jíjí epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà, àjẹyàn rẹ̀ níṣu. Báwo ni wọ́n ṣe sọ? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lénìí. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ó mà ti pè fún ètò ẹ̀kọ́ tó lọ́rìn láti ṣe àwọn nǹkan kan bí ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀. Ìgbà wo ló ṣe é?
Báwo ló ṣe kan orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni ní kò ní dọ̀la. Ní ọ̀nà àti gbógun ti àwọn agbésùnmọ̀mí àti àwọn èèyàn tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú, ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní NCTC láti gbógun ti ìwà ìgbésùnmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà ní àárọ̀ yìí ni kò ní dọ̀la. Ọbásanjọ́ ti sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, ẹ̀tọ́ oníkálukú ni láti gbébi tó bá wù ú lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn tí wọ́n pariwo "Igbo must go, Igbo must go", ta ni wọ́n? Ta ni ẹ̀yin gangan tẹ̀ ń sọ pé "Igbo must go"? Ọbásanjọ́ sọ̀rọ̀, ilẹ̀kùn tó bá àwọn ọmọ Yorùbá lára mu àbí kò bá àwọn ọmọ Yorùbá lára mu? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn lẹ́ni náà ni kò ní dọ̀la. Ẹ wò ó, látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí olú ìyá ẹgbẹ́ iléeṣẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC, àjọ kan láti ilẹ̀ òkèèrè wọ́n mà ti dá sí ọ̀rọ̀ yẹn. Ọ̀nà wo ló fi gbà dá sí ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́ni ní kò ní dọ̀la. Àjọ NAFDAC wọ́n ti ké gbàjarè o pẹ̀lú ọ̀rọ̀ ìkìlọ̀ tí wọ́n fi léde fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń ta oògùn wípé ẹ ṣọ́ra nípa ti ayédèrú oògùn tẹ́ ó máa tà fún àwọn ènìyàn. Kí ló mú wọn sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni kò ní dọ̀la. Afẹ́ Babalọ́lá, ẹ rántí bàbá yìí, ó ní ẹ jọ̀ọ́, ìjọba àpapọ̀, ẹ má sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di oníbàárà, ẹ má sọ wọ́n di oníbàárà jàre, ẹ má sọ wọ́n di ẹni tí ń tọrọ káàkiri látàrí wípé ẹ fẹ́ fún wọn ní ohun amáyédẹrùn palliative. Kí ló dé tí Afẹ́ Babalọ́lá fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí? Ó máa nídìí, ẹ máa gbọ́ lẹ́yìn kò ní dọ̀la. Wọ́n ti sọ di mímọ̀ pé àjọ EFCC àti àjọ ICPC wọn yóò máa tọpinpin bí wọ́n ṣe ń pín palliative ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lè tún ṣe yọ lórílẹ̀-èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí ni kò ní dọ̀la. Ilé alájà méje ó máa ṣe bẹ́ẹ̀, ó máa wó lulẹ̀. Ṣó wó lulẹ̀ ní àbí ó gbiná? Nǹkan lára méjèèjì ló ṣẹlẹ̀ sí. Ó gbiná ní o, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá ní ìlú Èkó. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Kí ló ṣokùnfà iná yìí? Èèyàn mélòó ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ o, ẹ wá fura o, ẹ dira gan báyìí. Ọ̀nà tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan tí wọ́n fi ń gbé èròjà ogun wọ ìlú kọ̀ọ̀kan báyìí, inú gàrí ni o, inú gàrí ni wọ́n ń tọ́jú AK-47 àti àwọn nǹkan mìíràn. Ibẹ̀ ni wọ́n ń rápálá ìtọ́jú ẹ̀ sí láti gbé wọ àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí mo sọ pé kẹ́ fura. Gbogbo àwọn ìròyìn yìí, gbogbo ẹ̀ pátápátá làwọn máa mú wá sétí gbòyìn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Àwọn àgbáríjọ dókítà ilé ìgbé, resident doctor, wọ́n ti ń ké gbàjarè o wípé ẹ wò ó, èèyàn wa tí wọ́n jí gbé lórí rẹ̀, a máa gùn lé ìwọ́de. Ẹ jẹ́ ká lọ sókè náà, mi ń bá lọ, bí n bá dé, kí wọ́n máa túṣu désàlẹ̀ kòkò fún yín. Orí pápá yá o. Ẹ káàbọ̀ padà sórí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí náà ti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá tí etí yóò gbọdọ̀ dí sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kòkó. Obìnrin mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, àwọn Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹsẹ̀ kòkó tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, kódà ó jẹ́ balógun fún wa nígbà ayé rẹ̀ tó ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, ló ti fi ìbínú sọ̀rọ̀ síta sí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà nígbà tó rọ ìjọba láti dá sí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ní ẹ wò ó, nǹkan tí ń bàjẹ́ jìnnà, ó ti ń bàjẹ́, ìjọba ẹ tètè dá sí ọ̀rọ̀ àjọ NFF lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ nígbà tó bu ẹnu àtẹ́ lù wọ́n. Ó ní àwọn ìgbà kan wà tóun Wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí orílẹ̀-èdè Nàìjíríà, oríṣiríṣi ẹ̀gbin, oríṣiríṣi àwọn nǹkan lójú òun rí, pàápàá jùlọ àwọn èèyàn tí wọ́n kọjú òṣùwọ̀n, tí wọ́n mọ̀ nípa eré ìdárayá, tí wọ́n yàn sí ipò eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò tí ì mú ìdàgbàsókè bá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kí wọ́n gbìyànjú láti ṣe, nítorí pé ó máa ń jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà rí ọwọ́ mú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. John Mikel Obi òun ló sọ ilé níbi ètò rẹ̀ tó máa ń pè ní Obi One Podcast. Ó wá sọ di mímọ̀ wípé àjọ NFF kódà wọ́n máa ń ṣojú ìṣáájú àwọn èèyàn kan tí wọ́n bá ti fi owó dí wọn lẹ́nu, wọn á lọ gbé wọn wọlé, àwọn á bẹ̀ sí máa gbá nǹkan tí ò yẹ fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn owó kan àjẹmọ́nú tí ìjọba àpapọ̀ á fún wọn, wọ́n á kọ̀ fún àwọn agbábọ́ọ̀lù ní 10%, ìdá 10, wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní kó tó kù, wọ́n á pín láàrin ara wọn. Wọ́n ní àwọn kùdìẹ̀kudiẹ yìí, àwọn oríṣiríṣi irúfẹ́ ìwà yìí ló ń ṣẹlẹ̀ lágbo àjọ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF. John Mikel Obi ló tún wá sọ di mímọ̀ pé ẹ wò ó, bó tilẹ̀ jẹ́ pé òfin FIFA kò gba ìjọba láti máa dá sí ọ̀rọ̀ eré ìdárayá, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ó dà ń pé bí tá a ṣe máa padà sí nìyẹn o. John Mikel Obi ó sọ̀rọ̀ ilẹ̀kùn bọ́rọ̀ náà ṣe kalára sí ló ṣe ń fi sọ̀rọ̀ ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abìyẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà ní Tigress. Wọ́n mà ti já wálẹ̀ pẹ̀lú ipò mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi já wálẹ̀ níbi ìgbéléwọ̀n tí àjọ FIBA ṣẹ̀ṣẹ̀ gbé jáde lọ́jọ́ àná. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù D Tigers ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n já wálẹ̀ láti ipò 39 sí ipò 42, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìgbéléwọ̀n náà ní àná òde yìí. Wọ́n ní gbogbo eléyìí ó tún wá mú wọn já sí ipò kẹfà ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní gbogbo nǹkan yìí ló ṣẹlẹ̀ látàrí bí wọn kò ṣe perégedé fún ìdíje Olympic Games. Ní báyìí, orílẹ̀-èdè Angola, Tunisia, Egypt, àwọn ni wọ́n parí sí ipò márùn-ún ní ilẹ̀ adúláwọ̀, tó fi mọ́ orílẹ̀-èdè Côte d'Ivoire. Gbogbo wọn báyìí wọ́n ti ń léwájú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè àgbáyé. Kò sẹ́ni tó ń bá wọn dúró. Orílẹ̀-èdè USA, àwọn ni wọ́n ṣì ń léwájú lókè téńté gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí àmì púpọ̀ sí láti dé ipò náà. Ẹnìkan tó wá jẹ́ alálàyé ó wá sọ di mímọ̀, ó ní ẹ wò ó, ohun tí ó ń ṣẹlẹ̀ sí ikọ̀ D Tigers yìí kò ṣe ohun tí ó yẹ ká máa mú yan gan, torí báyìí bí wọ́n ṣe ń lọ sí ẹ̀yìn yìí kò dáa kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní kó tètè wá àtúnṣe sí òbí bẹ́ẹ̀ kọ́, àjórẹ̀yìn ní iná wọn yóò máa jó ní agbo bọ́ọ̀lù tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Ó dá, ẹ jẹ́ ká tún tẹ̀sọ̀ wájú gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ níbi tí Israel Adesanya ti ń sọ ọ̀rọ̀ yìí. Ó ní ẹ wò ó, bí òun ṣe ń tẹ̀sọ̀ wájú yìí, òun á rí i pé òun jáwé olúborí tóun bá ń kojú arákùnrin yìí nígbà tí àwọn bá ń kojú ara wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn. Ó ṣeé ṣe kó ní ẹ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lára, ìyẹn Leslie Ugochukwu. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea báyìí o, ó sì ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, níbi tí ó ti fi aṣọ rẹ̀ tuntun, ibi tí ó ti fi hàn àwọn ènìyàn pé òun rèé, òun ti di agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Ẹ má gbàgbé ní pé agbábọ́ọ̀lù yìí, ẹni 20 ọdún, ló ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kó tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Nígbà tí ó wá dé ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, ó ti wá sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, gbogbo ohun tó gbà ni màá fi fún àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Southampton láti fi hàn wọ́n wípé èmi náà ní ohun bíi àfikún àṣeyọrí tí mo lè fi kún ikọ̀ agbábọ́ọ̀lù tí mo ṣe darapọ̀ mọ́ yìí. Ó ní gbogbo ohun tó ń máa ṣe yìí á ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣeyọrí tí òun yóò ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton, gẹ́gẹ́ bí Leslie Ugochukwu ti ṣe sọ di mímọ̀ látàrí bó ṣe fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Southampton. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sí ibi tí ìdíje Ligue 1 ó mà ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè France, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n jáwé olúborí o. Ẹ̀rí gbogbo wọn bí wọ́n ṣe nawọ́ sókè ẹ̀ pé yes, àwa gangan láláṣeyọrí o, Aláṣeyọrí àkọ́kọ́ tí wọ́n ṣe lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ yìí tí wọ́n yóò máa gbá níbi ìdíje Ligue 1, pẹ̀lú àmì ayò 4-1 ni wọ́n fi jáwé olúborí, ni wọ́n fi na Le Havre ní ọjọ́ Ẹtì Friday àná. Eléyìí ó tún wá túmọ̀ sí pé láìsí Kylian Mbappe nílé, láìsí lọ́dọ̀ wọn mọ́, wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè dá dúró fúnra lára wọn. Àwọn góòlù lóríṣiríṣi wọlé. Lára àwọn tó gbá góòlù wọlé náà láti rí Ousmane Dembele, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù àwọn PSG. Ẹ wo ikọ̀ agbábọ́ọ̀lù PSG, wọ́n jáwé olúborí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́. Àmì ayò 4-1 ni wọ́n fi jáwé olúborí. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ PSG, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé pé ìdíje English Premier League, EPL, ó ti gbìnàyà o láti àná òde yìí, á sì máa tẹ̀síwájú lẹ́nìí. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n jáwé olúborí o nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham. Ìyẹn ẹni tí agbábọ́ọ̀lù tí wọ́n ṣẹ̀rà, ìyẹn Joshua Zirkzee, òun ló ṣe bẹ́ẹ̀ ló gba góòlù kan ṣoṣo tí wọ́n fi jáwé olúborí wọlé ní àná òde yìí. Bí ó ṣe lọ gangan nìyẹn. Ẹ wo ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, àwọn ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ English Premier League èyí tí àwọn yóò kọ́kọ́ máa gbá, èyí tí ó wáyé lánàá. Ó yẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọn yóò máa ṣe bẹ́ẹ̀ ni wọn yóò máa tẹ̀síwájú lónìí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ níbi ìdíje English Premier League. Ipswich Town wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tó bá di aago 12:30 ọ̀sán òní lọ́ọ́ máa gbìnàyà ìfẹsẹ̀wọnsẹ̀. Newcastle àti Southampton, wọn á bẹ̀rẹ̀ tiwọn náà ní aago 3 òní. Nottingham Forest àti Bournemouth, àwọn náà á gbiná wojú ara wọn. Arsenal àti Wolverhampton, àwọn náà máa gbéná wojú aago 3 náà nìyẹn náà. Everton àti Brighton, aago 3 ni àwọn náà máa gbéná wojú ara wọn. Ló bá wá di ọwọ́ alẹ́, West Ham àti Aston Villa, àwọn náà máa gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Spain, ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Osasuna àti Leganes, àwọn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa mú nǹkan nílẹ̀. Valencia àti Barcelona, ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó máa lágbára púpọ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń fojú sọ́nà fún ọ. Lórílẹ̀‐èdè Italy, níbi ìdíje Italian Serie A, Parma àti Fiorentina wọ́n máa gbéná wojú ara wọn. Girona àti Inter wọ́n máa gbéná wojú ara wọn. Empoli àti Monza lẹ́yìn ní kò ní dọ̀là. AC Milan àti Torino lẹ́yìn ní kò ní dọ̀là. Bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé lọ́lọ́kọ̀ òjọ̀kan nìyẹn káàkiri àwọn ìdíje líìgì tí wọ́n ti gbìnà yá ní orílẹ̀-èdè àgbáyé. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti abala láti orí pápá BGI TV. Ẹ jẹ́ kí n lọ síbi tí a ti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ fúra o, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀nà tí wọ́n fi ń gbé àwọn èròjà ogun wọlé báyìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún yà lára ọ̀tọ̀. Inú gàárì òun ni wọ́n fi sí. Ọbásanjọ́ tó sọ̀rọ̀ wípé àyè gba àwọn ọmọ Ìgbò ní ilẹ̀ Yorùbá àti àwọn ibòmíràn, báwo ló ṣe sọ sí? Ẹ jẹ́ ká lọ ká wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín ní ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti kọ́kọ́ mú kókó orí rẹ̀ wá fún yín ṣáájú. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan báyìí láì dènà pẹ̀lú. Ìròyìn àkọ́kọ́ òun ló ní ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó mà tuntun ṣe ìfilọ́lẹ̀, ó ti ṣe aṣọ lójú eégún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gbígbòòrò lẹ́ka ètò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tí àwọn ènìyàn bíi òṣìṣẹ́ ètò ìlera tí wọ́n tó ní 120,000 ni wọ́n yóò máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún láti ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ àkànṣe iṣẹ́ yìí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lánàá, òun ló jẹ́ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ, Ajuri Ngelale. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wo, ààrẹ orílẹ̀ Nàìjíríà, wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ètò ìlera èyí tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ pé àwọn àkànṣe èròjà kan tí wọ́n pè ní oncology àti diagnostics, àwọn ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ètò ìlera tí wọ́n pọ̀ ní iye dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà. Ajuri Ngelale wá sọ di mímọ̀ pé ohun tó mú ìgbésẹ̀ yìí wáyé, òun ló fẹ́ fà á kí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè dé bá ètò ìlera àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti bí wọ́n ṣe ń gbé ìgbé ayé tó ní ìtumọ̀. Ó ní kódà ìgbésẹ̀ yìí á tún mú kí ìdàgbàsókè dé bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, á tún wá mú orílẹ̀-èdè Nàìjíríà dúró sí ojú ọpọ́n nípa ti ètò ìlera ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n rò pọ̀ láti ti ọwọ́ bọ àkànṣe iṣẹ́ náà láti rí pé àwọn ṣí aṣọ lójú eékún rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná òde yìí. Ẹ wò ó, wọ́n sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà pé wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn bíi alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ìròyìn ayọ̀ ló jẹ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ètò ìlera ó tún ṣe bẹ́ẹ̀ o, ó tún rí ojú rere ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà gbà látàrí bí wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ ètò àkànṣe iṣẹ́ ètò ìlera mìíràn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìròyìn ayọ̀ yìí. Ìjẹ́jẹ́ mọ̀ wípé ilé iṣẹ́ tí ń ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú láti orílẹ̀-èdè China, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yọ̀ǹda ọ̀kan lára àwọn ọkọ̀ òfurufú tààràtà, ìyẹn jẹ́ẹ̀tì tí ó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti yọ̀ǹda rẹ̀ o ní pé kí wọ́n máa gbé lọ sí orílẹ̀-èdè Nàìjíríà padà. Nínú mẹ́ta, wọ́n fún wa lẹ́yọ kan padà nígbà tí wọ́n gbẹ́sẹ̀ lé wọn tán. Eléyìí ló jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tí iléeṣẹ́ náà ti ṣàlàyé ìdí tí àwọn fi yọ̀ǹda ọ̀kan lára àwọn ọkọ̀ òfurufú náà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn fi lẹ̀ látàrí pé ìwà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ ìwà tí ó dára, àti pé àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó fẹ́ ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, àti jọ jíròrò pọ̀ lórí àwọn kankan. Òun ni iléeṣẹ́ yìí fi sọ di mímọ̀ pé eléyìí làwọn gbọ́ sí o, tí àwọn sì sọ wípé ẹ jẹ́ ká pọ́n ààrẹ Tinubu lé, ẹ jẹ́ ká bu iyì kún wọn láti rí pé a yọ̀ǹda ọkọ̀ yìí fún wọn ní ọjọ́ ní àná òde yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọn yóò gùn lé ìpàdé náà pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, àwọn ẹjọ́ yìí ó sì wà ní ìkàlẹ̀ o, ó sì wà ní ilé ẹjọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ìròyìn ayọ̀ ni wọ́n ti yọ̀ǹda ọkọ̀ òfurufú tààràtà jẹ́ẹ̀tì lára mẹ́ta tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mà ti dìde, wọ́n ti sọ wípé àwọn fẹ́ ṣiṣẹ́ àwọn gẹ́gẹ́ bí iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń rí sí ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n gbé wa kalẹ̀ lórí ìgbìmọ̀ tí yóò máa rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn èèyàn tí wọ́n ń jí epo yìí wà lọ́nà àìtọ́. Nígbà tí wọ́n ṣe ìpàdé wọn tán lánàá, wọ́n wá fi ọ̀rọ̀ ìkìlọ̀ ńlá wọn fi léde fún ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Wọ́n ní ẹnikẹ́ni tí àwọn bá gbá lọ́rùn ọwọ́ mú wípé ó lọ́wọ́ sí jíjí epo rọ̀bì orílẹ̀‐èdè Nàìjíríà, ó fi wá ń ṣe ara rìndìn, yóò jẹ iyán rẹ̀ níṣu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún ìgbìmọ̀ náà, Alhaji Ado Alhassan Doguwa, òun ló sọ ilé nínú àtẹ̀jáde tó bu ọwọ́ lù, tó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀nà kan rèé tí a lè fi ṣèrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè máa tẹ̀síwájú kí àwọn èèyàn kan máa sọ pé àwọn fẹ́ fà sẹ́yìn, kò lè máa ṣiṣẹ́ kí àwọn èèyàn kan sì máa sọ wàhálà rẹ̀ di asán lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni àwọn fi dìde gbárùkù ti ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ẹnikẹ́ni
Tí wọ́n bá lọ ń jí epo wà lọ́nà àìtọ́, yóò ṣe bẹ́ẹ̀, yóò jẹ iyán rẹ̀ níṣu. Bákan náà ni àwọn ìgbìmọ̀ yìí tún sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas láti tètè gbé àwọn ìgbésẹ̀ kan èyí tí yóò mú ohun tó nítumọ̀ wáyé lẹ́ka ètò ọrọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ó ń ṣe dáadáa nípa ti àwọn ọ̀nà tó ń gbà ṣe iṣẹ́ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Daily Post mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard wọ́n gbé ìròyìn tí mo fẹ́ gbé yìí. The Punch náà wọ́n gbé. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn aṣòfin Olúrẹ̀mí Tinubu, ó mà ti sọ di mímọ̀. Ó ní ẹ wò ó, ọ̀nà kan wà tó jẹ́ wípé a lè fi lẹ́nu ní ilẹ̀ adúláwọ̀, òun ni ọ̀nà àti máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́, ọ̀nà kan àti máa bu omi rin ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyàwó ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu, òun ló sọ di mímọ̀ pé láti jẹ́ kí ilẹ̀ adúláwọ̀ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa gbèrú sí dáadáa, àwọn nílò láti ṣe àwọn kankan ní ilẹ̀ adúláwọ̀, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, gbogbo àwọn nǹkan tí òun mẹ́nubà yìí, ọ̀kan lára wọn ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ láti rí pé àwọn náà rí ọwọ́ mú ní ilẹ̀ adúláwọ̀. Bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí ni wọ́n yóò sì máa rí ọwọ́ mú. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn ìgbà tí ẹnìkan tó jẹ́ aṣojú láti orílẹ̀-èdè Burundi wọ́n ṣe àbẹ̀wò sí ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá lánàá, níbi tí ìyàwó ààrẹ ti ń bá arákùnrin yìí sọ̀rọ̀ ló ti mẹ́nuba ọ̀kan lára àwọn ọ̀nà àbáyọ sí ìṣòro tí à ń kojú ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn láfíríkà. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé tó yìí, ọ̀kan lára ọ̀nà àbáyọ wọn ni pé ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́, ẹ jẹ́ ká rí wípé ọmọ ìyá kan náà ní wá láti mú ìdàgbàsókè bá àwọn nǹkan kan láàrin àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, a tún ní àwọn ohun àlùmọ́nì kan tó lè tán ìṣòro wa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Ó wá pé gbogbo àwọn adarí, ó pè wọ́n sí àkíyèsí wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa nípa ti ètò ìrónilágbára àti ètò ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́ láti rí pé ìgbìyànjú wọn ó wọ̀n wípé àwọn náà fẹ́ kàwé ní ilẹ̀ adúláwọ̀. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀kan lára àwọn irinṣẹ́ fún ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀-èdè Nàìjíríà òun ni ètò ẹ̀kọ́. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu òun ló sọ gbogbo eléyìí ní àná òde yìí nígbà tí àwọn arábí yìí tí wọ́n wá ṣe àbẹ̀wò sí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn náà ti ń ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti ń gbèrò láti rí pé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà ó tẹnubọ epo, ó di àfisẹ́yìn eégún fiṣọ ni wọ́n fẹ́ fi ṣe báyìí. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sọ̀yà tí wọ́n sì ṣe ìlérí ní pé àwọn ti ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àjọ kan tí wọ́n pè ní National Counter-Terrorism Center, NCTC, ní èròǹgbà láti bu omi rin gbígbógun ti àwọn ìwà agbésùmọ̀mí àti àwọn ìwà mìíràn tí ó lè máa dàbàrú ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún ẹ̀ka ọmọ iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Onyema. Òun ló sọ di mímọ̀ pé ìbáṣepọ̀ tó dánmọ́rán yìí òun ní láti rí pé gbogbo àwọn nǹkan kan bíi ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan kan bíi àdìgunjalè ó ṣe bẹ́ẹ̀ wọ́n tẹnubọ epo lórílẹ̀-èdè Nàìjíríà. Níbi ìpàdé náà láti rí ọ̀gágun pátápátá fún àwọn ọmọ ológun, ìyẹn Taoreed Lágbájá, ẹni tí wọ́n ṣe àbẹ̀wò sí gangan ní àná ní ìlú Àbújá. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ó ṣe pàtàkì láti máa wá ọ̀nà àbáyọ bí a ṣe lè ká àwọn ará bíi lọ́wọ́ kò láti máa fi àyè gbà wọ́n nípa ti ìwà ìgbésùmọ̀mí, ìdàlúrú èyí tí wọ́n ra wọlé. Wọ́n ní lára àwọn nǹkan wọ̀nyí ní ìbáṣepọ̀ tó wáyé láàrin iléeṣẹ́ ọmọ ológun àti iléeṣẹ́ NCTC gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná. Wọ́n ní lápapọ̀ báyìí tí ọ̀rọ̀ àwọn méjèèjì ti wọ̀, àwọn yóò gbìyànjú láti Rí pé ìbáṣepọ̀ àwọn ó ṣe bẹ́ẹ̀, ó ní ìtumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ọ̀yá, nínú ìwé ìròyìn wo mo ti rí? Nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard, Daily Post, wọ́n gbé ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ má gbàgbé o, orí ètò Ojúmọ́ Aláyọ̀ la ṣe wà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn àgbáríjọ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé iléeṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà adarí lórílẹ̀‐èdè àgbáyé, àjọ ńlá kan ni wọ́n tí wọ́n pè wọ́n ní PSI, ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ènìyàn ní ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀‐èdè àgbáyé láti bu ẹnu àtẹ́ lu ìwà bí àwọn ènìyàn kan ṣe lọ ṣe ìkọlù sí ilé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NLC, ní ìlú Àbújá. Wọ́n ní iṣẹ́ ìwádìí ló sì ń lọ lọ́wọ́, tí wọ́n sì ń sọ wípé ó dàbí pé àwọn ọlọ́pàá ni wọ́n lọ́wọ́ sí ìkọlù náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ awuyewuye tí wọ́n ń gbé káàkiri. Àjọ yìí tí wọ́n mọ̀ sí PSI ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ̀wúrú eléyìí ó dàbí pé wọ́n fi ọwọ́ ńlá wọ́n fi ń gbá àjọ NLC lójú ní o, gẹ́gẹ́ bí Joe Ajaero ti ṣe pè fún wípé ẹ fi òpin sí gbogbo ọ̀nà tẹ́ fi ń gbà dójú tì wá ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn ẹgbẹ́ yìí, nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, ìyẹn Daniel Basota, òun ló sọ di mímọ̀ pé ẹ wo ìkọlù tí wọ́n ṣe sí àwọn arábí yìí ní ilé ìgbé wọn ní ìlú Àbújá, o kò bójúmu tó. Ẹ jẹ́ kí a bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀ nínú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn àjọ yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ọwọ́ sọ lákòótán nígbà tí wọ́n ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní pé ẹ jọ̀ọ́, ẹ máa ṣe ohun tó nítumọ̀ dáadáa, ẹ ṣe ohun bí ìdájọ́ òdodo lórí gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe ìwọ́de alálàáfíà tí ẹ ti mú sí ọwọ́ àti àwọn ènìyàn tí wọ́n wà ní àkàtà yín, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ NLC tí ẹ mú lọ́nà àìtọ́. Ẹ yọ̀ǹda wọn, kẹsì fún wọn láàbò tó dájú nípa ti ojúṣe wọn àti ẹ̀tọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ètò ìlera, níbi tí àjọ tó ń rí sí oògùn lílò àti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAFDAC, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n ti pàgì ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe títà oògùn àti àwọn nǹkan kan bíi ìpèsè oògùn jàre lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ ṣọ́ra yín o nípa ti àwọn oògùn tẹ́ ó máa tà fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn nǹkan bíi kẹ́míkà kan ló ti gba iye kan báyìí tí wọ́n sì ń tà fún àwọn ènìyàn tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí fún àjọ NAFDAC ní ẹ̀ka gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, arábìnrin Roseline Ajayi, òun ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde níbi ìpàdé kan èyí tó wáyé ní ìlú Ìbàdàn lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ni Àjàyí ti sọ di mímọ̀ pé àwọn ti gbọ́ sí àwọn ìròyìn kan èyí tí àwọn èèyàn kan ń sọ sí àwọn létí ní pé àwọn tó ń ta oògùn ni wọ́n ń ta oògùn tí ò jẹ́ ojúlówó, tí ó jẹ́ wípé ó ní nǹkan bíi kẹ́míkà tí yóò yẹ kí ọmọ ènìyàn máa gbé sára tí wọ́n ń ta fún àwọn ọmọ ènìyàn. Eléyìí ló fi wá sọ di mímọ̀ pé ẹnikẹ́ni tó bá ń rawọ́ lérúfẹ́ ìwà yìí, kó tètè lọ ti ọwọ́ ọmọ rẹ̀ bọ aṣọ, torí pé tí ọwọ́ pálábá rẹ̀ bá ṣẹ́gi, àwọn yóò sọ wípé àwọn kò mọ̀ rí ni o, ni àwọn lọ́ fi ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ̀yin ará ìlú náà, ẹ ṣọ́ra ibi tẹ́ ó ti máa ra oògùn. Bí ẹ bá fẹ́ ra oògùn, ẹ lọ gba àpèjúwe dáadáa láti ọ̀dọ̀ dókítà tó fún yín. Àjọ NAFDAC wọ́n pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n ní ẹ wò ó, ẹ ṣọ́ra àwọn oògùn tẹ́ ó máa rà lọ́tì ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ń tà á. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lẹ́ka ètò ìlera náà ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn dókítà ilé ìgbé, resident doctor, ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀. Wọ́n sọ wípé lẹ́nìí ní Kò ní dọ̀la, àwọn yóò gùnlé ìwọ́de láti fi ẹ̀hónú hàn nípa ti òmìnira tí àwọn fẹ́ fún ọ̀kan lára wọn tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ tí wọ́n pè ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023. Wọ́n ní ìgbà tí wọ́n ti gbé arábìnrin yìí, wọn kò tí ì rí ẹni tí ó jọ arábìnrin yìí o, torí pé àwọn aráabí yìí wọ́n fẹ́ gba owó tí àwọn kò sì ní owó. Àwa sọ di mímọ̀ pé àwọn kò lè máa ṣiṣẹ́ kí ọ̀kan lára àwọn wà nínú ìgbèkùn àwọn ajínigbé. Torí náà a fẹ́ gùnlé ìwọ́de lónìí láti fi ẹ̀hónú hàn wípé òmìnira la fẹ́ fún Dókítà Pópóọlá àti àwọn èèyàn kan tí wọ́n jí gbé, tó fi mọ́ ọkọ rẹ̀ àti àwọn ọmọ tí wọ́n wà ní ọ̀dọ̀ wọn tí wọ́n jí gbé lọ́jọ́ tí à ń wí yìí. Gbogbo àwọn dókítà yìí, ẹ̀ka ti ìpínlẹ̀ Delta, wọ́n dìde o. Wọ́n sọ wípé ẹ wò ó, ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kò dùn mọ́ wa nínú. Torí náà ni àwọn náà ṣe fẹ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ìgbésẹ̀ ìwọ́de làwọn fẹ́ gbé wípé ẹ jọ̀ọ́, ẹ dákun ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí akẹgbẹ́ wa tí wọ́n gbé yìí. Ó ti lo oṣù 8 báyìí, ẹ gbìyànjú, ẹ bá wa yọ̀ǹda rẹ̀, ẹ bá wa wá ọ̀nà láti jẹ́ kó gba òmìnira. Eléyìí ni àwọn dókítà yìí ni wọ́n fi gùnlé ìwọ́de lónìí gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ fún yín yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ní ilẹ̀ Yorùbá. Tàbá sọ̀rọ̀ nípa Ẹ̀bọ̀rọ̀ Òwú Ọbásanjọ́ ni mo máa ń perí rẹ̀. Ó mà ti sọ̀rọ̀ kan, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ ti ń sọ̀rọ̀ sí mi ọjọ́ ti ń pẹ́, ṣùgbọ́n eléyìí mo fẹ́ fi tan ìmọ́lẹ̀ sí gbogbo àwọn nǹkan tí ẹ kò mọ̀ ní ibi tí Adédòyè. Ọbásanjọ́ òun ló ti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n pè fún kí Ìgbò máa lọ kúrò ní ilẹ̀ Yorùbá, kí Ìgbò máa lọ sí àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, mo ní ìgbàgbọ́ wípé èèyàn kan ò lẹ́tọ̀ọ́ láti lé ẹ̀yà kan kúrò ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ ní orílẹ̀‐èdè yìí ni, we own this country together. Òun ni Olúṣẹ́gun Ọbásanjọ́ fi dá àwọn èèyàn tí wọ́n pè fún kí àwọn ẹ̀yà Ìgbò kí wọ́n kúrò ní ilẹ̀ Yorùbá àbí kí wọ́n kò ní àwọn apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì ẹ̀yà Ìgbò tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ilé rẹ̀ ní ìlú Àbújá ní OOPL. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó padà jáde láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ sí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Kẹ́hìndé Akínyẹmí. Ọbásanjọ́ sọ di mímọ̀ wípé ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi tọ́rọ̀ dédò yìí, ó máa ń mú mi rẹ́rìn-ín ni nígbà táwọn èèyàn kan bá sọ wípé àwọn èèyàn kan ò gbọ́dọ̀ wà níbì kan, wọ́n gbọ́dọ̀ lọ ni o, wọ́n gbọ́dọ̀ ṣe gbá kan ni o. Ó ní gbogbo eléyìí ó kàn máa ń pa mí lẹ́rìn ni. Ọbásanjọ́ òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tó máa sọ di mímọ̀ sí iwájú. Ó ní ẹ wò ó, inú mi dùn pé àwọn gómìnà gómìnà kan lápá gúúsù ìwọ̀ oòrùn wọn kò wọ́n kọ̀ tiẹ̀ kọ̀ tí kún sí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ pé Igbo must go ni, torí àwọn náà mọ̀ wípé orílẹ̀-èdè yìí kì í ṣe fún orílẹ̀-èdè yẹn kan, gbogbo wa lájọ ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe wá sọ di mímọ̀ ní àkótán, ó ní ẹ wò ó, ó ní ẹ̀yà Yorùbá, Ìgbò, Haúsá, gbogbo wa a gbọ́dọ̀ pawọ́pọ̀ láti ṣe kíni, láti jẹ́ ọ̀kan ṣoṣo ní orílẹ̀-èdè Nàìjíríà. A kò gbọ́dọ̀ bá ara wa jà, torí tá a bá bára wa jà, ogun ńlá ló fẹ́ wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ wò ó, láti bẹ̀rẹ̀ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí bá dé ẹ̀ máa ṣe bẹ́ẹ̀, máa tún tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo lérò pé ẹ ṣì wà lọ́hùn-ún tẹ̀ ń gbọ́ wa, táwa náà sì ń fún yín gẹ́gẹ́ bí àsìkò rẹ̀ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti mú wá sí etí gbọ̀nyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ la ti ń tẹ̀síwájú. Lẹ́yìn tí ọ̀rọ̀ jáde láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, ọ̀rọ̀ kan náà mà tún ṣe bẹ́ẹ̀, ó mà tuntun jáde láti ẹnu ẹnìkan, ẹni tí ń ṣe ọmọ Yorùbá náà ní o, ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga Afẹ́ Babalọlá Yunifásitì ti ìlú Adó Èkìtì. Bàbá yìí fúnra lára rẹ̀ ló ti wá sọ di mímọ̀ ní àná òde yìí. Ó bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀nà tẹ̀ ń gbà pín àwọn amáyédẹrùn lórílẹ̀-èdè Nàìjíríà ó dàbí wípé ẹ fẹ́ sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di oníbàárà ní, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde. Tí ẹ bá sì sọ wọ́n di oníbàárà, ó ṣeéṣe kí gbogbo eléyìí kó mú ìṣẹ́ àti òṣì wá lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún sọ di mímọ̀ nígbà tó ṣe àtìlẹ́yìn fún ìwé òfin tuntun lórílẹ̀-èdè Nàìjíríà. Afẹ́ Babalọlá ló sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n ṣe àbẹ̀wò ẹṣẹ́ sí ní ilé ẹ̀kọ́ gíga rẹ̀ níbi tó ti ń bá àwọn ènìyàn wọ̀nyí sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn kan tí wọ́n tún gùn lé ìwọ́de lórí ọ̀rọ̀ oúnjẹ, ó mẹ́nuba ọ̀rọ̀ tiwọn náà. Ó ní ẹ wò ó, ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, ebi ni, ebi ló ń pa àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ tí a wá sọ pé ẹ̀ ń ṣe ohun ìrànlọ́wọ́, ẹ̀ mú ayédẹrùn pèsè gbogbo àwọn nǹkan wọ̀nyí fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ọ̀nà tó yẹ kẹ́ gbà láti pín lẹ̀ ń ṣe fún wọn àbí ẹ̀ mú nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ó sọ di mímọ̀ sí ìwájú wípé báwo ni ẹ ṣe máa lérò rẹ̀ wípé ẹni tí ebi ń pa kó ṣe bẹ́ẹ̀ kó má fi hàn lójú torí pé ó fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó má sí wàhálà. Afẹ́ Babalọlá wa sọ di mímọ̀ sí ìwájú wípé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Bí ẹ ṣe ń ṣe àwọn ohun amáyédẹrùn yìí, ó máa yọrí sí wípé ẹ fẹ́ sọ àwọn ọmọ Nàìjíríà di oníbàárà ni o, àti wípé ìṣẹ́ àti òṣì yóò máa ṣe bẹ́ẹ̀, yóò máa gbilẹ̀ sí ni pẹ̀lú ọ̀nà tí à ń ṣe yìí. Ó wá sọ di mímọ̀ pé ojúṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà òun ni láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìgbé ayé wọn ó ní ìtumọ̀. Ó wá sọ di mímọ̀ pé ọ̀kan lára àwọn ìṣòro kan tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà ni pé a ti pa ètò ọ̀rọ̀ ọ̀gbìn, a ti pátì pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn lè lọ sí oko mọ́ látàrí bí àwọn Fúlàní ṣe ń pa wọ́n, tí gbogbo èèyàn sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ nígbà tí kò tún sí ètò ààbò fún àwọn àgbẹ̀ mọ́. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kùnà láti ṣe. Eléyìí ló sì yọrí sí ebi fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó burú fún ìjọba láti máa pín gàrí, ìrẹsì, ẹ̀wà gẹ́gẹ́ bí ohun amáyédẹrùn palliative. Ó dàbí wípé ẹ̀ ń fi ojú oníbàárà ẹ̀ fi ń wo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tó yẹ kí wọ́n gbájúmọ́ láti ṣe fún àwọn àgbẹ̀ nípa ti ètò ọrọ̀ ọ̀gbìn, ẹ̀ ṣe ẹ̀ wá ń ṣe palliative. Ẹ wo Afẹ́ Babalọlá ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti rí ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká tún wá lọ sórí ọ̀rọ̀ ti palliative yìí gangan. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti ní àjọ ICPC, EFCC, àwọn náà ni wọn yóò máa ṣe ìwádìí lóní pẹrẹwu báyìí. Báwo ni àwọn ohun bíi palliative yìí, báwo ló ṣe ń jẹ́ ọ̀dọ̀ àwọn ará ìlú? Gómìnà Umar Namadi ti ìpínlẹ̀ Jigawa òun ló ti pa láṣẹ fún àjọ EFCC àti àjọ ICPC wípé ẹ wò ó, ẹ dúró dáadáa o, ẹ gbọ́dọ̀ ṣe ìrànlọ́wọ́ fún mi lásìkò yìí lórí ọ̀rọ̀ pínpín palliative ohun
Amáyédẹrùn fún àwọn ará ìlú. Òun ti gbọ́ sí pé àwọn èèyàn kan tí wọ́n wà ní ipò ìjọba, ipò òṣèlú, wọ́n ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, wọ́n fi ń kó sí ilé ara wọn. Ohun tó wà fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò gbọdọ̀ sí fún èèyàn kan. Ó wá pa á láṣẹ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí òun ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò palliative lápá ọ̀dọ̀ tí òun yìí, ibi tó ti fẹ́ pín ìrẹsì tí ó tó 59,000 àti àwọn nǹkan bíi ìrẹsì náà ó jẹ́ 25 kg. Wọ́n ní gbogbo bí òun ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní pín lápá ọ̀dọ̀ tí òun yìí, ẹ̀yin àjọ EFCC, ẹ jọ̀ọ́, ẹ dúró digbí báyìí, torí pé mo fẹ́ jẹ́ kí àwọn oúnjẹ yìí, mo fẹ́ jẹ́ kí ó débi tí mo fẹ́ jẹ́ kó dé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú pé lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni òun ti ṣe kíni, ni òun ti rí oúnjẹ náà gbà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn níbi ìpàdé ìfilọ́lẹ̀ pínpín ráìsì náà ní àná òde yìí. Ó wá ṣàlàyé sí iwájú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ rẹ̀ ni wọ́n ti rí pé àwọn ará ìlú wọ́n ń ṣe bẹ́ẹ̀, ebi ń pa wọ́n, àwọn sì fẹ́ gbìyànjú láti mú gbogbo àwọn nǹkan yìí jẹ́ kí ó rọrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lòun ṣe gbé ètò oúnjẹ pínpín yìí kalẹ̀ fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ̀yin tí ẹ bá rí oúnjẹ yìí gbà, ẹ ṣe àmúlò rẹ̀ dáadáa, torí pé a lè sọ ọ́ ní bóyá èmi ṣì ń bọ̀ àbí èmi kò wá mọ́. Èyí ni gómìnà ìpínlẹ̀ Jigawa wọ́n fi sọ ọ́ di mímọ̀ níbi tó ti ṣe ìfilọ́lẹ̀ pínpín ètò ìrẹsì ní àná òde yìí. EFCC, ICPC, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi láti rí pé oúnjẹ yìí ó débi tí ó yẹ kó dé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ wò ó, ìròyìn yẹn ló ń lọ bẹ́ẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ tún wá gbọ́ eléyìí o, ó yẹ fetí balẹ̀, jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé iná ó mà ṣẹlẹ̀ ní ilé alájà méjì ní ìlú Èkó ní àná òde yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé ní àárọ̀ ọjọ́ Ẹtì Friday àná, níbi tí ilé alájà méje ni ó ti rí iná gbà sí ara, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ibùsọ̀ ṣọ́ọ̀bù ní agbègbè kan tí wọ́n pè ní Sanni Adéwálé Street ní Lagos Island ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé. Wọ́n ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lásìkò tí ìròyìn yìí jáde, kò sí ẹnikẹ́ni tó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ iná yìí òun ló bẹ̀rẹ̀ ní nǹkan bí aago 5 kọjá ìṣẹ́jú 17 ní àárọ̀, èyí tí ó sì dá ìbẹ̀rù bojo sílẹ̀ ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ àwọn àjọ tí wọ́n ń rí sí ọ̀rọ̀ iná ní ìpínlẹ̀ Èkó ni wọ́n tètè ṣe bẹ́ẹ̀, ni wọ́n tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì pa iná yìí kó tó gbilẹ̀ káàkiri àwọn agbègbè náà. Wọ́n sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí wọn, ìyẹn Adéyẹyè. Wọ́n ní àwọn dúpẹ́ o lọ́wọ́ gbogbo àwọn ẹ̀ka iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jí gìrì sí ọ̀rọ̀ náà. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ láabi yìí kò ní ṣẹlẹ̀. Iná yẹn ó bẹ́ sílẹ̀, ó jó ilé alájà méje ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín o. Ibi tí àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan tí wọ́n ń gbà láti máa fi gbé èròjà ogun ìbọn káàkiri tí wọ́n ń gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ wà ń bí, níbi tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọmọ ológun tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, Operative of the Special Tactical Squad, wọ́n mà ti rí ọwọ́ tó arábìnrin kan, ẹni 30 ọdún, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Uwa Yusufu, látàrí pé ó ṣe bẹ́ẹ̀, ó tọ́jú ìbọn AK-47 àti ìbọn AK mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sínú àpò gàrí. Inú gàrí wà ń bẹ̀ o. Wọ́n ní ó tọ́jú ẹ̀ sí àárín rẹ̀ ní. Wọ́n nígbà tí wọ́n yóò bi arábìnrin yìí léèrè wípé báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ kí wọ́n tó gbà mú lójú ọ̀nà Ojú ọ̀nà márosẹ̀ ìlú Àbújá sí Kaduna, ibi tí wọ́n ṣe ń ṣe stop and search ní ọwọ́ ti tó arábìnrin yìí. Gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Múyìwá Adéjọbí ti ṣe fi ọ̀rọ̀ náà léde nígbà tí wọ́n ń ṣe àfihàn arábìnrin yìí ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday àná. Adéjọbí sọ di mímọ̀ pé Yusuf yìí òun ló jẹ́wọ́ wípé àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Katsina ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rán òun wípé kí òun lọ fi ìbọn AK-47 yìí àti àwọn èròjà ogun mìíràn kí òun lọ fi jíṣẹ́ fún àwọn ará wọn tí wọ́n wà ní Madam Camp ní ìpínlẹ̀ náà. Adéjọbí wa sọ di mímọ̀ wípé ẹ wò ó, iṣẹ́ ìwádìí ni àwọn ṣe débẹ̀ tí ọwọ́ fi tẹ arábìnrin yìí. Wọ́n nínú ìrẹsì ni arábìnrin yìí ló inú gàrí ló kó sí o, kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Wọ́n ní 130,000 àpò gàrí ni arábìnrin yìí ló ń kó lọ sí ibi àwọn agbésùmọ̀mí yìí fi orí pamọ́ sí. Ẹ wò ó, ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gun. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi eléyìí ṣe àríkọ́gbọ́n. Inú gàrí ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún tọ́jú ohun èròjà ogun sí báyìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ yìí. Ìròyìn eléyìí ó lágbára púpọ̀ o, òun ló ní ṣe pẹ̀lú èyí tó wáyé láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní wípé òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ kan ni wọ́n ti ṣe kéde rẹ̀ wípé kó lọ ṣe ẹ̀wọ̀n ọdún mélòó, ọdún 3, oṣù 3 jàre, látàrí pé ó lọ́wọ́ sí ìwà ríra ilẹ̀ lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ọjọ́ Ẹtì Friday àná wípé ọwọ́ pálábà rẹ̀ ṣẹ́gi ni ó fi di èrò ilé ẹjọ́ tí ọwọ́ fi bá. Ẹ wo, ẹ jẹ́ ká máa fìyẹn ṣe lọ láàárọ̀ yìí. Ẹ ti wá ń béèrè wípé ta lálàyé wa, ta ló fẹ́ bá wa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn yẹn ní àárọ̀ tòní. Ẹ ti wò ó dáadáa, ẹ rí ẹni tí mo dárúkọ fún yín ṣáájú. Ẹ̀yin gangan ní alálàyé wa láàárọ̀ yìí. Kí lẹ rí sí àwọn ìròyìn yìí? Kí lẹ rí sí àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ọbásanjọ́ sọ nípa ti àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n ní kán máa lọ. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ó wà fún gbogbo wa ni, kò sí fún ẹnìkan. Ẹ gbọ́ bí ó ṣe sọ. Bákan náà, Afẹ́ Babalọ́lá àwọn náà sọ tiwọn. Wọ́n ní ẹ wò ó, ìdí ọ̀nà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fi ń pín ohun amáyédẹrùn palliative ó dàbí ọ̀nà sísọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di oníbàárà ni, àti wípé eléyìí á máa mú wa lọ sínú ìṣẹ́ àti òṣì lórílẹ̀-èdè Nàìjíríà. Pàpàǹbarì ẹ̀, ẹ tún wọ ọ̀nà tí àwọn agbésùmọ̀mí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ látara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ọwọ́ ba arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Yusufu. Wọ́n ní ó tọ́jú AK-47 ìbọn ló tọ́jú sínú gàrí tó fẹ́ fi lọ jíṣẹ́ fún àwọn èèyàn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ní apá ibìkan ní Katsina, pé ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, kí lẹ̀yin rí sí? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sábẹ́ comment section wa kí ẹ bá wa pín gbogbo ẹ̀ débi tó yẹ kó dé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ẹ wò ó, oníyanṣẹ́ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣepọ̀ ní bàjẹ́ níbí la ó rí mọ́ fún ti ìròyìn ẹ̀ tá ti mú wá sí ojú amóhùnmáwòrán yín, tá ti mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ní mi ò mi kì í ṣàmì fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀ níkànnì Facebook Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé là ń jẹ́ lórí Facebook, lórí Instagram Gbàgede Ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube, lórí TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀, kẹ̀sì ṣe bẹ́ẹ̀ kẹ̀sì gbà kàn sí wa nípa ti ìpolówó ọjà. Ẹ wo títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wa o. Ire o, ire kàbìtì.
TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.